Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní ìdábìlì rè kì í ṣàkànríwọ́. Ká sọ̀tàn kókó kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó gbé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Àbáàsì, ìwọ pápá ìwọ nùnà, asọ̀tàngboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta.
Mo tún kí wa o. Mo mà kí wa bí mo ṣe ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé o. Níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere o. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa o. Ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Ẹ tún kú àbọ̀ o. Àròlé ọmọ wálé o. Mr. Oníkòyí ò sinmi ogun, sọ́rí, ọba Oníkòyí ò sinmi ogun. Ọmọ Yorùbá tá a ti jí, a bá sì ń sùn lọ́wọ́, ẹ jẹ́ á ṣọ́ra o. Torí wípé ẹ má jà á dunnú kọjá bó ṣe yẹ o. Àwọn ọ̀tá Yorùbá ò jáwọ́. Ìgbò ti ṣe ààrẹ Nàìjíríà rí, ó ṣe láyé ológun, ó ṣe láyé olóṣèlú. Haúsá Fúlàní ṣe láyé ológun, Wọ́n ṣe láyé olóṣèlú. Ọkàyé Yorùbá ẹni amóríwá o, ẹni ká fọrùn tẹ̀lé. Ṣé wọ́n ń dá bẹ́ẹ̀ o? Ṣé bó ṣe rí nìyí? Eléyìí mo fi kó wa kó àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Ẹ̀yin èèyàn wa, ìwọ́de ìfẹ̀hónúhàn hàn tí wọ́n ń ṣe ní Àbújá ó sì ń tẹ̀síwájú, tí PDP àti Labour Party tí wọ́n ṣe agbátẹrù rẹ̀. Ẹ mọ̀ pé owó ń bẹ lọ́wọ́ àwọn olóṣèlú. A rí i pé nígbà tí wọ́n ó ṣe primary, gbogbo alárí bí dọ́là ṣe ń lọ. Nígbà wọ́n ṣe primary ti 2019, àmọye dọ́là táwọn èèyàn gbà, owó ìsì tó ń bẹ ńlẹ̀, owó tí ń gbin ni. Ṣe mọ̀ pé téèyàn ò bá ṣiṣẹ́ fún ìnákúnà lè yàn ọ̀nà, kò sì sí ẹni tí ó bá rówó ń rò kú rí, kò sì sí tí òfin lè ṣe níṣekúṣe. Wọ́n ti kó àwọn èèyàn jọ. Kínní kan mo fẹ́ ká kọ́kọ́ wò, gbogbo ìfẹ̀hónúhàn tí wọ́n bá fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà fún ìgbà àkọ́kọ́ wọn wá sí lẹ́kọ̀ọ́, Èkó ni. Àwọn òṣìṣẹ́ àgbèrò owó oṣù Èkó, àwọn ASUU wọ́n daṣẹ́lẹ̀ Èkó, oko Èkó, àwọn SARS ń pa wá Èkó. Gbogbo ìwọ́de tí wọ́n bá ṣe pátá Èkó ni. Ṣùgbọ́n wá di ti oníbò ààrẹ, Àbújá ni lọ́tẹ̀ yìí. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ẹja kọjọ fojú lámẹ̀tọ́ wò. Ìdí ni wípé ìbò tí gómìnà tá a dì, ó ti kọ́kọ́ fún wọn ní shut up, àti ń tó ṣẹlẹ̀ nígbà ìbò ààrẹ, ó ti jọ yàwó èèyàn pé Èkó ń bínú, à ń para gidi gan-an gan-an ni, à ń bínú gan lẹ́kọ̀ọ́ pé ẹ má gbé gbẹkúgbẹ wéko wá fún wa. Yorùbá ló ní Èkó, àǹfààní tiwa sì ní kí ọmọ owó di ààrẹ nílẹ̀ Yorùbá. Nígbà orí báyìí, ọ̀dà wọ́n gbé lọ sí Àbújá, wọ́n bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn ní Àbújá, ìwọ́de inú bẹ́ẹ̀ nínú Dino Melaye ń dùn. Bí ó bá sọ̀rọ̀ lẹ́yìn èbó Yorùbá ló tó gbọ́, wọ́n gba Haúsá tààtà tààrọ̀ kan tí ó fi máa kó wọn búrẹ́dì. Ìjà wa jọ wò. Bàbá wọ̀ ní ìrìsà òsì ńlé báyìí, wọ́n wà ní Brazil. A dẹ̀ ń pariwo pé kí á pe ìpàdé ilẹ̀ Yorùbá, káwọn bàbá wo pè pàdé kẹ́nu gbogbo owó kò. Ó yẹ kí àwọn ọ̀rọ̀ àwọn ìbuwọ́lù kan ti máa wáyé káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá pé ẹ kìlọ̀ fún wọn tí wọ́n ń ṣe yìí o. Yorùbá ò sùn, orí wo ò sì kú. Torí wípé wọ́n fẹ́ sọná sí Nàìjíríà, àmọ́ ibi tẹ́ ẹ̀rọ pé ó lè jóde yóò jóde bẹ́ẹ̀. Àìmọ̀ alájá o, kásájá ẹ̀ lóko, ẹ kìlọ̀ fọ́mọ yín o, ará àdúgbò yìí o. Òpó kan tó mú Nàìjíríà ró ilẹ̀ Yorùbá ni. Ẹ má jẹ́ tẹ́kọ̀ má fọmọ yín lọ́wọ́, ẹ má jẹ́ tẹ́kọ̀ má fọmọ yín lọ́wọ́. Ìtẹ́ ń rẹ wá jẹ, tẹ́ ń rẹ wá tà yìí, ẹ tá a bínú, ibi tẹ́ ń bá wa lọ yìí, ojú ti la, ojú ti la. Sẹ́ńtúrì tó lọ sí lẹ́lẹ́ kólógún ta tí ó jọ wá lójú sẹ́yìn lásìkò láyé ayélujára yìí. Àfi tẹ́ ẹ bá pa gbogbo nẹ́tíwọ̀kì Nàìjíríà, á sì lọ sí Benin Republic, á lọ sáwọn orílẹ̀-èdè alámúlégbè bíi Togo, ibẹ̀ láti lọ mọ́ ta ọfà táwọn jẹ́ wọn mọ gbogbo tí bá ń lọ. Bèlè ta ṣe pé Starlink, àfi tẹ́ ẹ bá lọ blọ́ọ̀kì Starlink tó ti wà nínú space lọ́yà kù. Ẹ jẹ́ á ṣọ́ra. Yorùbá, ẹ mẹ́jà di ayọ̀ àyọ̀pọ̀rọ̀, ẹ jẹ́ á máa fojú sí ti ń lọ. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wọ́n wà lábùjá, wọ́n ẹ mọ tó ti ẹ̀ ń pa mí lẹ́rìí jù ni. Ṣé Dino Melaye sórí rè ò pé ni? Kí Buhari ọwọ́ gilé tó dìbò tá a dì, ọmọ ṣe o, ẹtẹ́ jẹ́ sẹ́nétọ̀ ní o. Ṣùgbọ́n nígbà tí ò sófin, tí ò sí yàfẹ́ nìkankan, Buhari ìbálágbára àti wọ́gi lé tó dìbò, ìrìn INEC àṣètò ìdìbò, ó yẹ kó pilẹ̀ tí yẹn nìkan ni kó fẹ́ nìkan sórí àpèrè ni. Pélé ní òrò lè mi, èyí ni ẹni tínú mi dùn sí gidi gan, ẹ tẹ̀lé ló yẹ kó ṣe. INEC ló lágbára rẹ̀. Nígbà INEC sì ti kéde ìbò, Ìyìn tó kù, gbogbo ìwọ́de orí ibú yín tẹ̀ ń ṣe, ilé ẹjọ́ ni ẹ gbà lọ. Ilé ẹjọ́ ni ẹ gbà lọ. Èmi rò pé wàá ṣe lẹ́kọ̀ọ́ ni. Ẹ jẹ sánbọ̀n yà. Àtìkù ti rí gẹ́gẹ́ bí ipò ààrẹ, gẹ́gẹ́ bí ogún ìdílé wọn ni. Tó tiẹ̀ wàá pa mí lẹ́rìn jù, nọ́mbà 3 tó lòun náà tó ní nọ́mbà 1, Peter Obi. Àwa wí rádaràda, ọwọ́ à ń sọ̀rọ̀, òun náà ní ń tọwájú nílùú ẹ̀yìn òpònú èèyàn. Òun ò sọ pé káwọn ṣọ́ọ̀ṣì kan kó dìbò fún òun, òun ò gbọ́rọ̀ kàmpé òun lọ́rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́nu rẹ̀ Àjàdí. Èyí mi ṣe kí ni? Èyí mi ká ọ̀dà báwọn, ọbẹ̀ tà báwọn. Ní ìwọ tó ń sọ pé kí ṣọ́ọ̀ṣì kí wọ́n gba kọ́ńtírì wọn padà, kì í ṣe ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹlẹ́sìn kọ́. Mélòó ni population Christian tó ń bẹ Nàìjíríà? Èyí tí ò rújú ni. So kọ́ńtírì wo wọ́n fẹ́ gbà padà? Àwọn ò dẹ̀ fi ọ̀rọ̀ ẹ̀sìn ṣe, à ń fi ọ̀rọ̀ kílù ó lè dáa ṣe ni. Kì í ṣe pé torí pé Tinubu jẹ́ mùsùlùmí kọ́ ni mo ṣe ń tẹ̀lé. Àní tí Tinubu bá kú òun bẹ́ẹ̀, á ti máa fojú sí Sowore la. Èyí tí ń bọ̀ lẹ́yìn Tinubu, Sowore la tó fẹ́ fà lẹ̀. Pé ọmọ ilé ọmọkùnrin lélẹ̀ ilé náà ti ń gbìyànjú tipẹ́. Ọgbọ́n ilé ilé ó sì ń gbá lórí ilé yìí náà. Kò sí nǹkan míì tí mo fi tẹ̀lé wọn tí kì í bá ṣe yí pé ẹgbẹ́ òṣèlú tí Sowore wà tí ò ní kìmí. Èèyàn méjì tí mo mọ̀ pé ń gbá lórí wọn, tá a bá mú Tinubu kúrò nínú àwọn tó láwọn ṣòṣèlú tẹ́ jáde nílẹ̀ Yorùbá, Sowore ló tó ń gbá lórí rẹ̀. Kò sẹ́ni ẹ̀ka tó tó ń gbá lórí ẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹgbẹ́ ọ̀rọ̀ òṣèlú kéde sí pé a nífẹ̀ẹ́ èèyàn nìkan, ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú tó wà ó gbọ́dọ̀ kún. Ọ̀rọ̀ pé sẹ́ni sọ́lẹ́nu lókè sọ́lẹ́nu nísàlẹ̀ ó gbọ́dọ̀ kún. Peter Obi ti ń lérí kí 25% wọ́n ní ká ní 24 state, 17 state ló ti ní 25% tiẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ní 25%, ó lè kọjá 24 state. Total vote ó tún ní. Kò dẹ̀ sí nǹkan míì tí wọ́n fi lo 25% yẹn ní 24 state ní wípé wọ́n sáàfẹ́ kó ṣe pé ẹni tá à ń wí yóò jẹ́ pé bò rẹ̀ gbajúmọ̀ káàkiri. Tẹ bá wá wò bò tẹ́ dìbò fún Peter Obi, ilẹ̀ Ìgbò lẹ́yìn Èkó tó ti níbò lọ́dọ̀ wa ń bì. Ìbò Èkó náà sì ní ọ̀tẹ̀ àtàbòsí bẹ́ẹ̀ mọ́ sọ fún wa, wọ́n fi sójà dẹ́rù báwọn èèyàn. Ààfin kábíyèsí Elégùṣì wọ́n kó sójà lọ, ààfin kábíyèsí Oníbà wọ́n kó sójà lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n fi sójà harass àwọn èèyàn. Gbogbo yín, ẹ̀yin tẹ́ bá tiẹ̀ mọ ọmọdékùnrin tí wọ́n ń pè ní macaroni àbí indomie àbí wo ni tí ń ṣe kọ́mẹ́dì, ẹ kìlọ̀ fún, ẹ kìlọ̀ fún gidi gan. Wọ́n ní bàbá ẹ̀ ló láláròyé, mo ní abálájọ ọdún èmi ò tí ì rẹ́ẹ̀dì àgbákò náà ni kò yẹ kó yọjú. Ṣùgbọ́n Aláròyé ṣe jọ́ta ilẹ̀ Yorùbá tí ò ní gbé dáadáa nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, iná ni macaroni náà ń ṣe. Kí ni ta ni ọ̀ jẹ́ nǹkan kan tí wọ́n bá pa social media lónìí gbìm pé kí nǹkan kan mọ̀ lọ lórí ẹ̀ mọ́ tán òjókòó lé. Àwọn kan ń bẹ kì í ṣe social media ló gbé wọn jáde. Irú wọn l'Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láyé NADECO, nígbà káyé máa mú lẹ́tà káàkiri làwọn ti wà. Nígbà wo ni Facebook dé? 2005 kọ́ ni Facebook dé. Ṣé 2005 ni Tinubu ti ń bá gbèsè ayé rẹ̀ bọ̀? Ní làwọn Awólọ́wọ̀ ti ń bá gbèsè ayé wọn bọ̀. Ṣùgbọ́n ayédáyé ìtàkùn ayélujára, àwa náà débẹ̀, ká bá wọn ṣe ń bẹ̀ ni, ká bá wọn ṣe ń bẹ̀ ni. Dáradára wọn ọ̀wá ń ká àwọn ọ̀dọ́ kan jọ, ń ká àwọn kan jọ Haúsá, àwọn kan Yorùbá, àwọn kan Fúlàní. Kí ni yun ó ń kí ni ọ sọ́ra rẹ. Ilẹ̀ Yorùbá, mo sì máa ń sọ, ilẹ̀ Yorùbá ò rí bẹ́ẹ̀ ṣe rò pé ó rí. Èmi mọ́lẹ̀ Yorùbá, èyí ń ṣerú ẹ̀ sílẹ̀ Yorùbá kàtúbọ̀tán rẹ̀ ọ́ dáa. Tọ́lọ́ ń bá kẹyìn, tẹ́ ẹ bá ṣiṣẹ́ lórí social media, tẹ́ ẹ bá ń rówó, ẹgbà pọ́lọ̀ ló gbógo fọ́lẹ̀ yín ni. Kí ni tẹ́ ẹ̀ ń ṣe kọ́mẹ́dì? Kí ni tó fẹ́ mú bá ìlọsíwájú ilẹ̀ Yorùbá, àṣà ilẹ̀ Yorùbá? Ṣé gbogbo tó ń ṣe náà tó ṣe yí pé àwọn kọ́mẹ́dì tí ń kọ́ àwọn èèyàn lẹ́yìn kọ́kúkọ́ tí ò liberate wa kúrò nínú àánú wá sínú ìmọ́lẹ̀? Kò sí ìbẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀, kò sí ọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀. Ìlànà kò bá ti Christianity mu, kò bá ti Islam mu, kò bá ti ìbílẹ̀ mu. Láwọn kọ́mẹ́dì tó ń ṣe kọ́mẹ́dì tí wọ́n máa sọ fikifiki ẹ obìnrin sòsì iná ló gbé kàlẹ́ lórí.
O sì ń ṣe náà, o sì ń jẹ́ lọ. Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ òtòṣì bí ọmọ ọlọ́rọ̀ láárí. Tọba lágbà ńlé ni wọ́n sọ̀tún mẹ́fọ́ ìbẹ̀rẹ̀ òtòṣì bí ọmọ ọlọ́rọ̀ láárí. Kí ló dé àti dìbò tán? Wọn náà sì ń pera rẹ̀ Yorùbá. Gbogbo bí wọ́n ṣe brainwash orí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa nígbà EndSARS. Ìbáwọn èèyàn rí ẹ̀dá akọ property Yíbò kan tí wọ́n bàjẹ́ nígbà EndSARS. Ọmọ Yorùbá wo ni ó lórí pípé tí ó gbọ́ pé wọ́n lọ ṣe tí wọ́n ṣe sí ààfin ọba Elékòó, tínú rẹ̀ ó sì dùn pé ẹ káre. Inú alẹ́ máa bí ni ká máa fẹ̀yìn adìẹ sọ̀kù. Ẹ̀dá akọ ilé olówó Yíbò kan, iléeṣẹ́ Yíbò kan, property Yíbò kan tí wọ́n bàjẹ́. Abẹ́ ẹ̀gbọ́n tí Nnamdi Kanu sọ ni, ẹ jẹ́ n wọ fídíò yẹn tí fídíò yẹn bá sì wà níbí tí ò bá tí ì lọ. Ẹ kẹ́ ẹ̀gbọ́n tí Nnamdi Kanu sọ tó tẹ́ bá ti rí Tinubu abẹ́lẹ̀ ẹ̀gbọ́n. Kí ló dé tí ojú òpó ètò ń ṣe báyìí o? Àwọn tó máa tó ń mójú òpó yìí lónìí, àwọn tó ń mójú òpó yìí. Mò ń bọ̀, mò ń bọ̀. Ṣé wọ́n ń flag wa ni? Wọ́n dà pé ojú òpó òtítọ́ bí wọ́n bá ń flag wa ni, ẹ jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ o. Ẹ já wo fídíò yìí, ẹ já wo fídíò yìí, ẹ já wo fídíò yìí, ẹ jẹ́ ká wo fídíò yìí.
What's that going now? No going back. I told them, the thing is like before.
Ọ́díò ni ẹ já gbọ́.
You come, you shoot, you shoot, you go. And commission of inquiry, this, this, that. Look, anywhere you see Sanwo-Olu, you attack him. Tinubu must, his hotel must be burnt down.
Ṣé ẹ gbọ́? Wọ́n sì bọ́ ọ̀rọ̀ dáhùn náà lóòótọ́.
Burnt down. Mad people everywhere. The caller on the line, can you hear me?
Master, good evening, sir.
Yes, please. Where are you calling from?
Master, my name is Kele Madabuchi. I'm calling from Iguacha.
What is happening? You lost your voice. Were you leading the protest today? Were you the one leading it? Because your voice is no longer there.
Yes, sir. Yes, sir. Yes, sir. We are generating. We are generating at the Oyigbo Express as I'm talking to you right now.
Oh, amazing. Amazing stuff.
So, yes, sir. So, sir, the protest in Oyigbo today was something else.
I know.
We walked all the way from Oyigbo to
It is OP Igbo, not Oyigbo. Remove that Y. It's OP Igbo.
Yes, Obibo, sir. Obibo, right away now we are at the Obibo Express, generating and singing. Even the police, they couldn't do anything today. They were just looking at us. And right now we are at the Express Obibo generating right now. I'm talking to you, sir.
If the police moves, you move them. You know, that's what they used to say to us before. If you move, I move you. If the police tries anything, get hold of them, kill them, and burn them at the police station.
Kí ló dé tójú òpó yẹn bàbá yẹn?
That is the price they're going to pay. Anywhere they kill somebody, every police station around there should be burnt down to the ground. Every police person caught in the police station should be killed. They are zoo animals. They think they can intimidate us like before. This is generation 2020. This generation cannot take any rubbish anymore. Enough is enough. And there is no going back. The caller on the line, can you hear me? Obi was rocking. Can you hear me?
Yeah, good evening, good evening, good evening, Oyendo.
Tí wọ́n bá flag wa down, á tún ètò ìbẹ̀rẹ̀.
Good evening, sir.
Ẹ fi wọ́n lẹ̀ jẹ́ wọ́n máa gbé sùn lọ.
Thank you very much. Good evening. I was told that Ifo Imota, the man that led the troops to toll gate, that's what Fulani does.
Wọ́n ń flag wa gán láwọn ọmọ àlè.
He's an Igbo man. Okay, we shall find him. People should find this man, get his picture and that of his children. Find it immediately, please, so he will know what it means to lose a loved one.
Wọ́n ń flag wa gan láwọn ọ̀tá lọ síwájú.
Please go ahead. Where are you calling us from?
All right, I'm calling from Ikeja, precisely, sir. Calling from Ikeja.
What is happening in Ikeja right now? Please tell us.
The Allen have been blocked since morning. I was there live. It has blocked since morning. I left them there around that kind 7:30.
Wọ́n ń flag wa o, wọ́n mọ̀mọ́ ń flag wa o, wọ́n ń flag wa o.
And secondly, we didn't have any attack whatsoever.
Ní network sí ní o.
In fact, all voice was one.
Ó dà pé ojú òpó ti tọ́ báyìí.
And secondly, the EndSARS
Ẹ ní bínú ni, ẹ jẹ́ kí n tún fídíò yẹn gbé fún wa ká wò káwa náà farabalẹ̀ gbọ́ ohun tí wọ́n sọ.
What's it going now?
Ẹ gbọ́.
No going back.
Children. They think it's like before. You come, you shoot, you shoot, you go. And commission of inquiry, this, this, that. Look, anywhere you see Sanwo-Olu, you attack him. Tinubu must, his hotel must be burnt down.
Ṣẹ̀gbọ́n ẹ bá rí gómìnà gómìnà state, ẹ̀gbọ́n tí wọ́n bọ́ọ̀nù tẹ́lẹ̀ Tinubu dà, wọ́n sì bọ́ọ̀nù rẹ̀ lóòótọ́.
Burnt down. Mad people everywhere. The caller on the line, can you hear me?
Master, good evening, sir.
Ilé ẹja wo ọ̀rọ̀ yìí.
Yes, please. Where?
Nnamdi Kanu nu lẹ́kọ̀ọ́, ibikíbi tẹ́ ẹ bá ti rí Sanwó-Olú, ẹ àtáàkì ẹ̀ pa. Bẹ́ẹ̀ bá rí Tinubu, ẹ pa, ẹ̀sùn òtẹ́ẹ̀lì ẹ̀ ná. Nílẹ̀ Yorùbá, Débọ̀ Macaroni ó sì rí gbogbo eléyìí. Ó lóun jà fún youth. Tó bá fẹ́ jà fún youth, lọ sílẹ̀ Yíbò, lọ sílẹ̀ Yíbò. Tẹ́ bá lọ wo Débọ̀ Macaroni, ìjọ́ wo ni ètò tó ń ṣe, gbogbo kọ́mẹ́dì tó ń ṣe fi tako ìwà jìbìtì, yahoo, fraud, armed robbery, owó nàbì, gbogbo nǹkan tí ọ̀dà táwọn ọ̀dọ́ ń ṣe. Débọ̀ Mr Macaroni, ọmọ tọ́lọ́ ń bá fún ọ, gbogbo ìwà ẹ̀dá táwọn yúùtù ń ṣeun, irú ẹ̀ ní kọ́lọ́hún ó jogún fọ́ọ̀mù àwọn ọmọ rẹ̀, sàmì rẹ̀ kó gbétọ̀ rẹ̀ mì. Nígbà tí sinimá bẹ̀rẹ̀, àwọn bàbá wa Dúró Ládìípọ̀, bàbá Mèrò, Ògúndé, àwọn àgbààgbààgbààgbà tó ti lọ bẹ́ẹ̀, àmọ̀rú eré tí wọ́n ń ṣe, a sì mọ ipa tí wọ́n kó, àmọ̀rú aṣọ tí wọ́n ń wọ̀, àmọ̀rú ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Gbogbo nǹkan ẹ̀ ń ṣe nísìn, ìjọba ìlànà àṣà wa mu. Tó bá lànà àṣà wa mu, wọn náà wá darapọ̀ mọ́ wọn. Tí wọ́n bá ti bí ọ̀dà kó nǹkan jọ lẹ́kọ̀ọ́, kàkà àwọn èèyàn jọ jáde pé fẹ́ ṣe kankan orí burúkú kan lẹ́kọ̀ọ́, ọmọ yìí pé wèrè ọ̀pẹ tí ń wò. Kí ló dé tó pálábọ̀dé kúnà yìí tẹ́ jẹ́ ìrìn Yorùbá ara wa? Ẹ wá wo tí ń lọ l'Àbújá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bá ti fẹ́ fa wàhálà wọn, wọ́n sàfẹ́ fi ba Èkó jẹ́. Wọn ò ní ṣe rálì nílẹ̀ Yíbò, wọn ò ní ṣe ní nọ́ọ̀tì. Àbújá tó jẹ́ federal capital, wọn ò ní ṣe, Èkó náà ni. Nígbà EndSARS, à ń ṣe wàhálà lórí ọ̀rọ̀, à ń ṣe ọ̀rọ̀ EndSARS. Aláwùsá ń bẹ tí gómìnà ń bẹ tó yẹ ká lọ ká mú lẹ́tà lọ, à lọ. Olú iléeṣẹ́ ọlọ́pàá ń bẹ, ẹ lọ. Ẹ bá ń bèrè kí ló kan Lẹ́kì tó gate pẹ̀lú ọ̀rọ̀ EndSARS? Kí ló kan Lẹ́kì? Ọ̀nà táwọn èèyàn gbà kọjá ẹ lọ di ẹlòmíì lọ bí iṣẹ́, aláboyún ò lè lọ, oúnjẹ ò lè wọlé bẹ̀, oúnjẹ ò lè jáde. Torí pé tẹ́ fojú sùn ni pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ní tó gate, gbogbo ìwádìí dẹ̀ ló ń kọ́ lónìí. Èmi ò sọ́pọ́ọ̀tì pé báwọn sójà ṣe lọ sí toll gate, ṣùgbọ́n kò sí orílẹ̀-èdè náà tí ìjọba ètí lọ́wọ́ agbára tí France ń ṣẹlẹ̀ lọ́wọ́ nísìn. Àwọn èèyàn tí wọ́n ti kú níbi wàhálà tí France, wọ́n ti mú àwọn èèyàn tó ti lé ní 500. Ọba alẹ́ Gẹ̀ẹ́sì fẹ́ lọ France, kò lè lọ mọ́ ní wàhálà tí ń bẹ, wọ́n ti ká wọn mú bá police, wọ́n ti kó ogun ẹ̀ jáde. Ẹ wo ti Amẹ́ríkà ń gbọ̀ fẹ́ le jù, wọn ò kó sójà jáde sí wọn. Ìjọba ọ̀gọ̀, kò síjọba kan tí ó jẹ́ fi ọ̀rọ̀ òṣèlú ba ìlú jẹ́. Ìjọba ọ̀gọ̀, síjọba kan tí ó jẹ́ fọ̀rọ̀ òṣèlú ba ìlú jẹ́ mọ́ òun lọ́wọ́. Torí pé nígbà táwọn ará bí ti mọ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fẹ́ dìde fún ààrẹ, wọ́n ti wá ń wá ọ̀nà láti bà lórúkọ jẹ́, láti balẹ̀ Yorùbá jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà. Ẹ wá lásìwájú wá dákẹ́ kò sọ̀rọ̀, kì í ṣe pọ́gọ́ inú lóko ẹ̀sìn ń gbé ni gbọ́gọ̀. Ìjà ronú wa. Àwa ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ pera yín. Ayé June 12, 1993 kọ́ la wà yìí. Bí ẹ ṣe bẹ̀rẹ̀ nìyẹn, Haúsá àti Yíbò náà ni pẹ̀lú àwọn alábọ̀dé ọmọ Yorùbá kan. Ìbẹ́ gbọ́ngbà náà táyà Ọbásanjọ́ sọ tó dábíọ́lẹ̀ ṣe mẹ̀sáyà, ìwọ tó sì jẹ́ mẹ̀sáyà ó débẹ̀ sáré tó ṣe. Torí pé tá a bá ń dákẹ́ kí nǹkan má bàjẹ́. Ọbásanjọ́ ò lè kọrú lẹ́tà rẹ̀ kẹ́kẹ́ lásìkò yìí pé tó kó fi kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àmọ́ ó sì lè máa fọ́ ra òbí lórí, ó sì lè máa bàtà yóò òbí jẹ́ tó lòun fọ́ ra lórí. Kẹ́ni tó ṣe nọ́mbà 3 náà máa kílèmù nọ́mbà 1.
Nọ́mbà 3 tó dájú wípé kò ní popular vote. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan ló ní popular vote. Títí báyìí. Nígbà ó di ọ̀rọ̀ ìbò Èkó nísìn, gbogbo alárí tó ṣẹlẹ̀, 739,526, 739,000, 739,526,000 ìní ìbò tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní. Èyí tó fi la Chinedu 442,694, over 442,000 votes. Ó wá jẹ́ oyé wa pé ìbò tí ààrẹ tẹ́ ẹ̀ dì lọ, ìdúnkookò àtàwọn ọ̀dọ́ wa. Ṣùgbọ́n nígbà tá a báwọn èèyàn sọ̀rọ̀ pé sí èsè pórí yín ò pé, ẹ jẹ́ kó rí ìwó pé àwọn Ìgbò ń gbé wa mọ́ra ni, ojú wọn ti wà lẹ́kọ̀ọ́ tipẹ́, wọ́n ń gbé wa mọ́ra ni. Nígbà gbogbo àwọn ọ̀dọ́ wa jáde ní ìsìn, ṣe àfiyé wọn pé báwa la lè kó ni, bẹ́ẹ̀ ilẹ̀ lè kó ni. Ẹ wá wo PDP, wọ́n wá ní 63,849 votes. Sẹ́ni pé ó jìnnà gan gan, torí wípé bí ọba ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọ̀tá lórí ọmọ ìyá rẹ̀, àtúbọ̀tán rẹ̀ ò ní í dáa. Ẹni tó ṣẹlẹ̀ sí PDP ni. Èké ní pẹrú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀lẹ́, alájọbí ní payé kábínibí tí ń ṣekú pani tó ṣẹlẹ̀ sí PDP Lagos State. Ẹ wá wo PDP Ọ̀yọ́ State. Bàbá wa Ẹnjìnìà Olúṣèyí Mákindé, gómìnà wa, dúró pé àníṣe unity ilẹ̀ Yorùbá, ìṣọ̀kan Yorùbá ló ṣe pàtàkì. Nígbà ó dìgbà ìbò ààrẹ, APC ríbò lọ rẹpẹtẹ sọ bí elékùrọ́ lọ wọlé. Àmọ́ nígbà ó dìbò gọ́fúnà, oore la fi ń san oore, àwa dá oore ń padà fún un. Ṣèyí Mákindé wá wọlé gbòò. Báyọ̀ Adélábù ti kí kú oríire. Sẹ́nitọ́ Teslim Fọlárìn ní APC ó ti kí kú oríire. Ìtàn ń pè nípínlẹ̀ Ọ̀yọ́ nù. Chinedu ètò ìpínlẹ̀ gbọ́ Yorùbá wo ló fi kí gómìnà wa náà tẹ́lẹ̀? Sọ gbọ́ Yorùbá ni. Ó lóun ò ní kí gómìnà mímọ́ tá ń bẹ tá náà ń kíkì rẹ tẹ́lẹ̀. Ìyá rẹ̀ wá bóde. Ẹgbọ́n tí ìyá rẹ̀ wí. Ìyá gómìnà wa náà mà ti ń dìrẹ̀ bẹ́ẹ̀ tí ì rí nǹkan kan. Ẹgbọ́n
Our own. And I'm with you people, Yorubas, please. You people should not be annoyed those of them that said Lagos is no man's land.
tí ẹ gbọ́.
It's like an understatement and a slight to you people's personality. I beg and say, please, I am sorry. Lagos belongs to Yorubas. They are our host country, our state rather. And I told my people we should appreciate the Yorubas because they really accommodated us. Among all the tribes in Nigeria, I stand here to say that Yorubas are the most accommodative. Yes, I said that. And why I'm saying that is that I schooled there in Yoruba land. I married here. The land blesses me and bless me and is still blessing me with children. I married here. And I have houses here. Is that not a good land? It's not every tribe that will allow you to buy land in their place. So please, my people, I beg of you, let us respect the Yorubas.
Ẹ má respect wa, àwọn ọmọ sọ̀rọ̀ respect àwọn afàjàmọ̀dámẹ́lẹ́kùn àwọn owó.
They are the owner of Lagos. Yes. It is an understatement. We cannot take it. Somebody will go to Onitsha or Aba or Owerri and say that those eastern part of the country is no man land. Will they take it? No. So my leaders, our Yoruba brothers and sisters, my legs are on the knee. Please. My knees are on the knee. So please forgive us.
Ìpínlẹ̀ ṣe wà dìde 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 lórúkọ dìde.
Whosoever that said that, please forgive us. Please forgive us. And you people should not, because of that. Please, you people should not because of that and fight the Igbos. Please.
She is a great woman. She is a great woman. And that is what women we stand for. We are mothers. We don't want anything happen to our children. We protect them. Look at her coming out, Going on our knees and begging on behalf of our tribes.
Bàbá bẹ̀bẹ̀ ńkọ́ sẹ́yìn kó gbé wa ní.
We are not tribalistic in Lagos. Lagos is a cosmopolitan city. We accommodate people. But when it comes to protecting our heritage, we do it with everything. You saw that on Saturday, the Yorubas came out because there is nothing like no man's land. No. Lagos belongs to the Yoruba, and we have been known to vote en bloc, in bloc, it's our government have always.
Ṣáwa náà ti rí báyìí? A ti rí n tí àwọn ìyá Gbádébọ̀ wí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, ṣùgbọ́n wọ́n ti gbàgbé gbogbo bí wọ́n ṣe ń múra kankankankan tó dìbò gọ́vnọ̀, tẹ́ ń forí bẹ́, tẹ́ ń fapá bẹ́, tẹ́ ń sapá bí ìtàn, tẹ́ ń sẹ́yìn bí àyà. Bó ti wá báyìí ní ìsìn, ẹ̀yin náà sọ ti rí ìbò tá a dì. Yorùbá ti jóyè yín pàwọ́ la nílùú ẹ̀yìn kọ́lẹ̀ nílùú ti jóyè yín. Ṣùgbọ́n lórí èyí o, ẹ jẹ́ á padà sí Àbújá níbi tí ìwọ́de àwọn ọlọ̀tẹ̀ ti ń lọ, léyìí tí wọ́n ti ń pariwo kí wọ́n fagilé ìbò tó gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Àwọn èèyàn yìí ní ète, wọ́n sì lówó. A gbọ́ pé wọ́n ti ń lo ẹsẹ̀ lọ́dọ̀ àwọn adájọ́ kọ̀ọ̀kan tó ṣe pé yóò bá wọn dá sí ọ̀rọ̀ wọn. Ẹ rí nígbà tí wọ́n ń ka ìbò lọ́wọ́, wọ́n gbé àwọn ìgbésẹ̀ láti ra àwọn adájọ́ kan bọ̀dí. Ṣùgbọ́n níta gbọ́ ni pé ààrẹ Muhammadu Buhari ó kè wọ́n kìlọ̀ fáwọn adájọ́ pé èyí tó bá dà wọ́n nù yín, ẹ̀wọ̀n ni ó kú sí, ẹ̀wọ̀n gbére ni ó kú sí. Ó kìlọ̀ fún wọn. Lẹ́ni pé àwọn èèyàn wọ̀nyí ń pè fún pé kí wọ́n yan interim, kí ààrẹ Muhammadu Buhari kó má gbéjọba fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n yan interim government. Tó ṣe pé interim government yìí ni òní yóò ṣe ètò ìdìbò míì. Ètò ìdìbò tí míì tí wọ́n dẹ̀ ṣe gẹ́gẹ́ bí Peter Obi ṣe ń béèrè fún, kò ní sí ẹgbẹ́ òṣèlú APC ń bẹ̀. Ẹgbẹ́ òṣèlú tó ní gómìnà tó pọ̀ jù ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú tó ní sẹ́nẹ́tọ̀ tó pọ̀ jù ní Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú tó ní federal rep tó pọ̀ jù ní Nàìjíríà. Ẹni tẹ́ fi mọ̀ yí pé kò sọ́pọlọ olówó kan lórí Peter Obi nù, tẹ́ fi mọ̀ pé ọpọlọ adìẹ ní ń bẹ lórí rẹ̀. Bó ló lọ́ọ̀ bá ṣàánú wa, bó lè bó la ṣe wá bọ́rọ̀ wá débi tá a bá dé lórílẹ̀-èdè, bó làwọn èèyàn ilé náà ti ṣe gómìnà rí o. Ìdínú tí ìlú rẹ̀ òfin ní lọ síwájú kan, tínú tí òfin ní lọ síwájú kan nílùú rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa nílẹ̀ Yorùbá, ẹ má jà á máa yọ àyọ̀ jù. Àsìkò tó yẹ ká múra ní gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, kò sọ Ọbásanjọ́ ń bẹ̀ o, torí lẹ́tẹ̀ ẹlẹ́sìn mìíràn rẹ̀ tó wọ́n máa kọ ní ọmọ ọkọ lọ tá yóò fi parẹ́. Ẹ jẹ́ á pera wa, ẹ jẹ́ á fẹnu wa kù. Èyí tí ń bọ̀ yìí kọ́mọ̀dì kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ láàrin oṣù 2 tó kù yìí, ẹ jẹ́ ká jáde o. Àbí El-Rufai náà ni ó tún máa bá wa sọ̀rọ̀ àti ètò jáde lè sọ̀rọ̀ báyìí náà. Gbogbo gómìnà wa, ẹ jẹ́ á jáde. Gbogbo ẹ̀yin ọba wa, ẹ̀yin alágbára wa ńlẹ̀ Yorùbá, ẹ jẹ́ á jáde sọ̀rọ̀. Ẹ̀yin jẹ́nẹ́rà tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ jáde sọ̀rọ̀. Ah, bàbá wa dáadáa, Àlàní Akínrìnàdé, bàbá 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 fáyẹ̀ ẹnu Ọbásanjọ́, shut up! Inú mi dùn, general fast general ni tá ọ̀pàdé wọ́n Ọbásanjọ́, ẹ̀rù bà ó, jókòó jẹ́jẹ́ ń gbọ̀n lọ́tà mo ní ọ̀sẹ̀ òtí ẹ̀ lé. Anec máa bá bò lọ, ẹnìkan bá jáde níbo bàbá wa lọ jẹ́ general náà Ọbásanjọ́ sáwà wá jẹ́ ẹ̀ máa gbà Aláàfin ọdẹ mọ̀ lọ́kọ̀ mi ẹ mọ́jọ túrùkù ni àbí mọ́jọ gàlà tọkọ rẹ̀ ọ̀pá ní oko. Aláàfin ọdẹ mọ̀ sí ní baálé mi, èmi wá jẹ́ túrùkù àbí mọ́jọ́ bí ìgalà tí ń bá kì. Rádaràdà, ẹ jẹ́ á ronú wa, ẹ jẹ́ á pera wa. Ètí àwọn kinní yìí tá a bá wò bò tá a dì ní north, á rí wípé àwọn tí wọ́n ti jóyè pé ogún ìdílé wọn nípò ààrẹ ń bẹnu wọn. Àwọn tó sì yé wípé ọ̀rọ̀ ìlú kan gbogbo wa ń bẹnu wọn, ṣùgbọ́n wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ó ń rìtáyà gbogbo àwọn alájẹbánu. Tọ́rọ̀pọ̀lọpọ̀ wọn pilẹ̀ ju aṣíwájú lọ dáadáa. Gbogbo wọn èmi tó ṣe pé ìtọ́wù wàhálà ni pé kí Ọmọ gbẹ̀yìn bàbá. Àwọn tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ó bò láṣìírí ń bẹnu wọn. Àwọn tó ṣe pé láyé rẹ̀ náà ni wọ́n máa gbúrú gbé yàrá gbúrò òótọ́ pé bóòlù nǹkan ṣe ń lọ tọ́ ò ń bẹnu wọn. Ẹlòmíì òjò yóò gbọ́ wọlé bá kó nílé rẹ̀ báyìí ní ọmọ wò àwọn táwọn ọmọ pé bàbá ẹ̀ lẹ́ o ń bẹnu wọn. Àwọn tí wọ́n sá sì gbọ́ inna lillahi Allahu akbar ń bẹnu wọn. Ìdínú tí wọ́n ṣe ń bínú. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni yóò jẹ́ òpin òṣèlú kejì Nàìjíríà. Òṣèlú míì tó wá fẹ́ dìde ní òṣèlú ìgbà tuntun, ìgbà ọ̀tun, ṣùgbọ́n a gbọ́dọ̀ ti pàjùbà rẹ̀ ká dẹ̀ ti fi lélẹ̀. Àti ń ráwọn èèyàn tó jẹ́ ọlọ́pọlọ pípé tá a mọ̀ pé ìfẹ́ orílẹ̀-èdè ní bẹ lẹ́mìí wọn. Bàbá yẹ̀yàn ní mínísítà, àwògbà tí ń bẹ ní gọ́vnọ̀, àwògbà tó ń bẹ ní kọmíṣánná ìlú kan, àwòṣẹ́ tó ṣe. Kì í kàn sí pé tá a kàn máa fọ̀rọ̀ òṣèlú táwa la lọ múrù Dino Melaye, Dino Melaye tí wọ́n máa fowó wa kó mọ́tò jọ, mọ́tò ní ra ẹ̀yìn, góòlù ní ra ẹ̀, aṣiwèrè ń kọ́rọ̀ jọ láì mẹ́ni tí ọ̀nà náà wá wí kó iṣẹ́ nkúrú yín ga, nkúrú yín ga. Dino Melaye ó lè rí nǹkan kan ṣe. Gbogbo ètè yín, gbogbo ètè yín, ẹ fẹ́ fìlú lẹ̀, èyí tí ó sá lọ, tí ó sá lọ tètè bẹ́nu yín, èyí rádaràda ò sí. Ẹ bá ń bí iṣẹ́ kí ní í ṣe gbogbo ilé, àfi kọ́ máa sóòlé, kọ́ máa gbá àwọn olóṣó káàkiri. Pé ẹ bá ń bí ìlọsíwájú wo lọ bá mú bàlù rẹ̀, mú bá agbègbè rẹ̀. Ìwọ tí wọ́n ń nà pa tí wọ́n jẹ tó rí sẹ́nétọ̀ mú tí wọ́n ń nà pa, ìwọ lọ wá ń jáde. Ọba ṣeré ni. Ẹ bá ń bí mo ló ti rí gbogbo ọ̀rọ̀ tó kó jọ. Iṣẹ́ kí n Dino Melaye ń ṣe. Àtíkù bá ti dá lẹ́tàn ní ìsìn, ọkọ̀ rí sí Dubai ti ẹnu. Àtíkù tí ò gbé Nàìjíríà, bàbá bàbá yọ ọkọ̀ rí Dubai. Wọ́n máa gbé fúra wá fún jẹ́jẹ́, yóò máa mu nínú rẹ̀. Ìjà bẹ̀tà wa Yorùbá ní ká ronú wa. Ẹ jẹ́ àfojúlẹ̀, ẹ má sì já sùn. Ètè àwọn Yíbò ní pé ńgbà tó ti já jójú wọn lójú, wọ́n máa bẹ̀ wá lẹ́kọ̀ọ́. Ẹ má gbàgbé ètè àwọn Fúlàní tí ń bẹ l'Aso Rock, tó jẹ́ wípé wọn ò fẹ́ kí Yorùbá ó débẹ̀, torí wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ni àwọn Nàìjíríà. A mọ̀ pé wọ́n ń fojú fẹ́ wa ni, a mọ̀ pọ̀pọ̀lọpọ̀ fọkàn fẹ́ wa, a sì mọ̀ pé àwọn tó ń fẹ́ wa dáadáa ń bẹ nù wọn. A mọ̀ pé àwọn tó ń fẹ́ wa dáadáa náà ń bẹ nù wọn. Àbí nígbà gbogbo ẹ̀yin gómìnà wo ò lè sọ̀rọ̀ tẹ́ ẹ dodi, El-Rufai ọmọ tú bí ejò, ó tún jókòó tó sọ̀rọ̀ 26 minutes tó tú bí ejò. Àbí kò sáà ní ọ̀rọ̀ stéètì rẹ̀ kàn. Ìjọba democracy là ń ṣe, àṣìjọba ológun. Bí wọ́n ṣe dìbò fún Buhari l'Àbújá, wọ́n dìbò fún gómìnà Ṣèyí Mákindé ní Ọ̀yọ́ State. Bí agbára Buhari ṣe tó, kò lè lóun declare curfew lọ́yọ́ State, yóò nídìí tí ó sọ pé òun declare curfew. Ṣèyí Mákindé lè lè jí, gómìnà wa lè jí lọ́sàn-án kan òru kan kó lóun declare curfew. Àwa láàmú béèrè pé bàbá kí ló dé? Àní ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde, mo fi dọ́là lé, kí ló dé bàbá gba àwọn tó súnmọ́ ọkàn wù mí kí n ṣe kí n tiẹ̀ dọ́là ni òbí tó lágbára dénú. Ìjà ronú wa nílẹ̀ Yorùbá, ìjà pera wa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Wọ́n ń ṣe rálì wọn, wọ́n ń ṣe wọ́n ń ṣe wọ́n ń ṣe wọ́n fi ń disturb peace Àbújá. Wọ́n ń bẹ́ gidi náà ìgbòkègbodò ọkọ̀ àti ètò àlàáfíà l'Àbújá. Nígbà wọn mọ̀ pa ń sọ wọn lọ́wọ́ sọ wọn lẹ́sẹ̀ lẹ́kọ̀ọ́ pé irú àwọn màkàrónì wọn bá ti kó èèyàn jọ, wọn bá ti láwọn bẹ̀rẹ̀ rálì ẹ̀ tó bẹ́ẹ̀ jáde, ẹ̀ jórí burúkú yà pankẹ́rẹ́ ni á na ṣé gèsì yín lára. Bẹ̀m̀bẹ́ òjìyà lọ́nà yídì, wọ́n ṣe ń gbá níwájú wọn mọ̀ gbá lẹ́yìn gbangban gbangban gbangban, torí wọn ó ti sokùn mọ́ àtọjú àtẹ̀tà rẹ̀ ni wọ́n máa gbá. Òde wọn Yorùbá gbọ́dọ̀ ronú, Yorùbá gbọ́dọ̀ ronú. Kí ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe fún yín? Kí ló ṣe? Nígbà ẹnìkan ó dàbí ẹni tó pè mí ni, ẹ kò yẹ kí Sanwó-Olú wọlé lẹ́ẹ̀kejì, kí Sanwó-Olú ṣe lẹ́kọ̀ọ́. Mo wá jọ sọ̀rọ̀, ìlú òyìnbó ló ti ń sọ̀rọ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé àwọn tó wà ní òyìnbó náà pé kì í ṣe gbogbo wọn náà lọ́pọlọ wọn lókè. Mo ní òkè, rice mill, largest rice mill in Africa. Ṣé wọn ò tiẹ̀ tó ń lò tẹ̀ tó tóbi jù láyé? Blue Line kìíní tó ṣe ti train ẹ̀ rí yòó náà. Dangote Refinery, ẹ̀ rí. Kíní port, deep sea port tí wọ́n ṣe náà, ẹ̀ rí. Nígbà mo wá kà ló bá dákẹ́ pé òótọ́ mọ̀ nínú. Kí ló dé? Tẹ́ bá tiẹ̀ ń bá èèyàn jẹ́, èyí tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ farabalẹ̀ ká tó wá sàwọn iṣẹ́ àkànṣe míì. Ṣé bẹ́ẹ̀ kò ṣe rí lánàá lórí lónìí? Atlantic City tí wọ́n ń ṣe ń kọ́, ṣé bẹ́ẹ̀ kò ṣe rí lánàá lórí lónìí? Àbí wọ́n bá wà lọ́wọ́ pé káwọ̀ mọ́ ṣerú rẹ̀? Ṣé dandan sì ni tẹ́kọ̀ọ́ bá ṣe ni káwọ̀ ó ṣe? Ilẹ̀ lọ lọ láti Ìdó nílẹ̀ Ìbàdàn lọ dé òkè Ògùn, gbogbo Ìbàràpá méjèèje lọ òkè Ògùn, lọ Ògbómọ̀ṣọ́, ilẹ̀ lọ rẹpẹtẹ. Ìbàdàn ní Ọ̀yọ́ State nìkan ó lè bọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Tá a máa jẹun gbogbo nǹkan. Ilẹ̀ ń bẹ lọ́ṣun, ilẹ̀ ń bẹ lábẹ́ lẹ́yìn ní Ògùn State, ilẹ̀ ń bẹ lẹ́kìtì, ilẹ̀ ń bẹ lóńdó State. Ọlọ́run filẹ̀ kẹwàá, ilẹ̀ ń bẹ ní Kwara, ilẹ̀ ń bẹ ní Kogi. Kí la rí ṣe? Ìjọba àpapọ̀ ní kẹ́ ẹ fún wa ní 5 5 million, àwa àgbẹ̀ ṣe é fún wa. Each local government 1,000 people, 1,000 farmer ní local government kọ̀ọ̀kan, mílíọ̀nù márùn márùn ṣe é fún wa. Ìjọba àpapọ̀ tún gbé 3.5 million grant again, grant ní tàwọn àgbẹ̀ yẹn náà, grant again fún àwọn aráàlú ṣe é fún wa. Ẹ lọ sílẹ̀ Haúsá, wọ́n ń gbówó lẹ̀ fáwọn àgbẹ̀ wọn. Ẹlẹ́ẹ̀kejì tó wá jẹ mọ́ bẹ́ẹ̀, aburú míì tẹ́ sunkún rẹ̀ lọ́jọ́ iwájú, tẹ́ sunkún ẹ̀ dáadáa tẹ́ ẹ̀ bá yètè mú ojú tó. Fúlàní lẹni ń gbalẹ̀ ilẹ̀ ń pariwo, àwọn egede tẹ́ wá láti Benue, egede, àwọn ni wọ́n wá ń ṣiṣẹ́ àgbẹ̀ nílẹ̀ Yorùbá báyìí. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, in the next 20, 30, 50 years ní táàtò máa rán nù. Nígbà tẹ́ ẹ̀ gbowó fágbẹ̀, tẹ́ ẹ̀ encourage àwọn ọmọ wa, àwọn ọmọ wa wá dọlọ́kadà, àwọn egede ni wọ́n wá ń ṣiṣẹ́ àgbẹ̀, àwọn náà wọ́n ń wọnú ìgbẹ́ tí wọ́n ń pẹran wa. Wọ́n ti ń darapọ̀ máwọn fìjìláńtẹ́ wa nílẹ̀ Yorùbá. Ṣẹ́ni pé tiyín tó ti ń ta? I tell you the fact. Mo ṣiṣẹ́ ìwádìí jinlẹ̀ dáadáa lórí ẹ̀ ni. A ní kí wọ́n má wá ṣiṣẹ́ àgbẹ̀, ṣùgbọ́n wọ́n ti ń pọ̀ jù, ilẹ̀ tí wọ́n fi ń ṣiṣẹ́ àgbẹ̀ ti ń pọ̀ jù. Tí wọ́n bá sì ń pọ̀ wá bá wọn díẹ̀díẹ̀ láàrin ọdún 10, 20 ọdún, 30 ọdún, 50 ọdún, nǹkan bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ bá fi ìyọnu ńlá lẹ̀ fún àwọn ọmọ wa. Ẹ bá fi ìyọnu ńlá lẹ̀ fún àwọn ọmọ wa lórí àìníròònú wa. Nígbà tá à ń mójútó sí àgbẹ̀ mọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà ní òyìnbó mọ́sángbà nígbà tẹ́ ń wéṣì owó lórí Yorùbá Nation. Àwọn warrior ọ̀rọ̀ tí ò sí níbi kankan tẹ́ kàn ń gbowó lọ́wọ́ yín. Irú owó bá wọn, kẹ́ ẹ wá dá owó, kẹ́ ẹ kọ́kọ́ ra ilẹ̀ 500 acre àbí 100 acre bó ilẹ̀ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ni. Kẹ́ ẹ ra ilẹ̀ 100 acre, kẹ́ ẹ dáko bẹ̀, oko àgbàdo, oko ẹ̀gẹ́, kẹ́ ẹ ní oko, kẹ́ ẹ ní odò ẹja, kẹ́ ẹ ní kí lorúkọ ẹ̀, kẹ́ ẹ ní ẹtẹran, kẹ́ ẹ ní ti ẹdìẹ. Ká lóko báwọn, ká wá bẹ̀rẹ̀ máa ṣe bá ń káàkiri káàkiri. Gbogbo owó tá a waste dànù lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àárín kan sàkáǹtì fún ṣùgbọ́n àwọn kan wọ́n gbowó yín tán fowó yín kọ́lé. Àgbègbè náà kọ́ wọ́n tàṣírí pé wọ́n fowó yín kọ́ complex kiri. Mọ̀ ṣe o. Tí ò tí ì kàn ìlà múra ṣàdẹ̀ ń pariwo ńgbà náà. Àwa tá a wà nílùú òyìnbó àtàwa tọ́lọ̀ ń dọ́là fún, ó lè máa jẹ́ group of company. Ẹ jẹ́ káwa bíi 10, bíi àwa bíi 10, àwa bíi 20 tá a wà nílùú òyìnbó, tẹ́ ẹ bá dá owó, bó ṣe mílíọ̀nù márùn márùn, ẹ̀yin bíi 20, ẹ̀yin bíi 10 lẹ fi bẹ̀rẹ̀. Ẹ kọ́kọ́ wá ilẹ̀ rà, bó ṣe 100 acre, bó ṣe 200 acre, ẹ wá ilẹ̀ rà, ẹ wá ẹni tọ́jú lóòótọ́, ẹ dẹ̀ register lábẹ́ ìjọba, ẹ sí ẹ create iṣẹ́ fáwọn èèyàn nílé nù. Kí náà ni máa bá àwọn èèyàn lẹ́rù? Ọ̀pọ̀lọpọ̀ case ni mo rí. Ààrẹ tí ó ra ilẹ̀, ó pe ọ̀rẹ́ rẹ̀ kó bòun ra ilẹ̀ ní Ìgbẹ́tì ní ẹ̀yẹ, ó sì bára ó lọ ra ilẹ̀ ibi tó tó lọ ra ilẹ̀ sínú igbó. Àkọ́kọ́ ilẹ̀ tó rà, Níbi tí ilé ò ti ju 150,000 lọ per acre, ó ní 500,000 ló ń kọ́kọ́ ra ilẹ̀. Ọkọ̀ ti rí 350,000 lórí ìkọ̀ọ̀kan. Ẹ wá wo 350,000 lórí ilẹ̀ éékà kọ̀ọ̀kan. Ẹnì sì ní kọ́bùn ra ilẹ̀ 100 acre. Ẹ̀yin náà wo owó tí ó rí o. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbé kẹ́ ẹ lè mọ aburú tí ń ṣẹlẹ̀ o, kẹ́ ẹ sì lè mọ àwọn èèyàn ní tí wọ́n fojú àwọn tó wà nílùú òyìnbó rí. 350,000, 350,000 lọ́wọ́ kọ́ rí lórí ilẹ̀. Ó sì ní kọ́bùn ra 100 acre. Ó ti kọ́kọ́ rí 35 million báwọn lérí àjẹbàjúdé. Ẹ wá wọ ẹni téèyàn ní kán báyàrá ilẹ̀ 100 acre ní ìṣirò 500,000, tó ṣe pé ilẹ̀ ibi tó wá rílẹ̀ sí nígbẹ́tì 550,000 nílẹ̀. Nígbà tí ó wà ara lẹ̀ tó ní àpótí ẹ̀fẹ́ ṣàbòsí tá a mọ̀ pé kò ní bẹ̀rù Ọlọ́run, torí pé tó bá dọjọ́ gbèdé àlìkíámọ̀ tí nǹkan ní nǹkan bá fi lé báyìí Ọlọ́run ọ̀yọ́. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí lé bí nínú 100 acre pé kò tiẹ̀ fẹ́ ra lè pé éékà mélòó lẹ́rù pé kọ́ bá ẹnì yìí rà nínú 100 acre, pé òun náà tiẹ̀ fẹ́ jẹ́ ń bẹ̀. Ó pilẹ̀ tí rówó, ó ti rí 35 million. Fẹ́ lè bìlíìfù yìí pé ilẹ̀ 10 acre péré ló tó wá rà. Kò ra 70 acre, kò ra 80 acre, kò ra 90 acre, ilẹ̀ 10 acre péré ló rà. Ó dẹ̀ gba 50 million. Ara ibi tí ò fi táwọn èèyàn fi trust àwọn èèyàn tí ò create job ní. Mo máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ̀lú pàtàkì àwọn kan pè mí, àwọn bá fẹ́ ralẹ̀, fẹ́ ralẹ̀, òkè ẹ bá ti bá yín gẹ̀ẹ́tì lẹ́yìn, ẹ ṣe rẹ́ kọpì yín, níta bá fẹ́ ṣe bá tẹ̀ tí ọkọ ní rẹ́ kọpì, ẹ ti ṣe sí ọ̀pọ̀ rẹ́ kọpì bá ti kọ́kọ́ jáde, èmi ọ̀ sẹ́ndì ẹ̀ sí ọ. Tó bá wá wù ọ́, ọ̀bá àlábùrò rẹ ni, ọ̀bá àlọ́mọ ìyá rẹ ni, gbélé lọ́wọ́, sẹ́mi ti ṣe tèmi. Torí pé mélòó la ti rí arọ́mọ ìyá náà tí wọ́n bá yẹn ralẹ̀, òun náà ló sì lọ lù ú ta. Ààrẹ ẹni tó ṣe pé gbà wọ́n ra ilẹ̀, ibẹ̀ ò tí ì lajú. Wọ́n ra ilẹ̀ éékà kọ̀ọ̀kan, wọ́n rà á ní 100,000 nígbà náà. Wọ́n ti wá ń ta éékà kan lẹ̀ ní 5 5 million báyìí. Wọ́n sì ní éékà bíi márùn-ún bẹ́ẹ̀. Ó sì tà tán, ó wá lọ wálẹ̀ ràbò míì tó jìnnà. Ìyẹn wá dípa ìjọ ta wá ibi tá a ti kọ́kọ́ dé yìí, ká tó wá wá sọ́nà yìí nínú igbó yìí, ibi ilé yìí ibẹ̀ láti yà wọlé ńjọ́ náà. Lẹ́nu yẹn wá yarí. Ìrìn èèyàn tó nù. Ìní pé eléyìí sì ń ṣe àkóbá fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó yẹ ká dálé iṣẹ́ lẹ̀ fún nílẹ̀ wa. Bí Ìgbò bá ti lè tajà ní ìsìn, wọn ẹ lè rí Ìgbò kò fi Yorùbá bẹ̀. Yóò Ìgbò ní ọ̀lọ́ mú wá nílẹ̀ Yorùbá. Wọn ò ní gba Yorùbá sílé iṣẹ́ wọn sọ́jà wọn kan. A sì ń lajúlẹ̀, ìjọba sì ń wọ̀ bí ṣe ń bàjẹ́ lọ mọ́ wa lọ́wọ́ lójoojúmọ́. Àwọn tó wá fẹ́ ràn wá lọ́wọ́, àwọn ẹni tí táwọn olóṣèlú bá wá fẹ́ pa àwọn ọ̀dọ́ wa kú, wọ́n wà láwọn ra ọ̀kadà. Olóṣèlú tó bá ń pín ọ̀kadà tí bá ń pín ọ̀kadà ní ìsìn, Ọlọ́run ó bínú sí yín o. Ìtẹ́ bá fẹ́ rán léèwé, rán léèwé. Ìtẹ́ bá fẹ́ kọ́kọ́sẹ́ kọ́kọ́sẹ́. Ọ̀kadà gógó ti tó, ó ti tó. Ẹ wàá rẹ̀ ra ẹ̀rọ ọlọ́ta, ẹ ra gbá kan sàwọn àti ẹ̀gbọ́n tàwọn obìnrin. Tẹ bá rẹ̀ ẹ̀rọ ọlọ́ta fáwọn ìyá wa tí ń bẹ lọ́nà ìgbèríko, kí gbogbo àwọn ọ̀dọ́ wa wá dọlọ́kadà, kí sẹ́ǹsì wa parẹ́ mọ́ wọn nínú. Ọlọ́run táwọn náà bá rẹ́ni, wọ́n ní bá àbá rẹ́ni bá lọ ọ̀lẹ̀ ìyá ni. Táwọn náà bá rẹ́ni gbé wọn ni yóò dáa fún wọn bó ṣe dáa fún wọn náà. Ṣé wọ́n lè gbọ́kadà lọ́mọ tiẹ̀ lọ́wọ́ kọ́ máa gùn kí? Lè gbọ́kadà lọ́mọ tiẹ̀ lọ́wọ́. Bàbá sì bẹ́ẹ̀ lọ́n pọ́mọ rẹ tó rán léèwé, tó rán fásitì, tó rán gbogbo ẹ̀. Ibi tá padà sí bọ́ ọ̀bàdé náà ní kọ́ máa ń kọ̀kadà tó bẹ́ẹ̀ lọ́n wú ẹ̀. Ẹ jẹ́ àrònú wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin gómìnà wa, ní tí bẹ́ẹ̀lẹ̀ tó wá jẹ o. Ọlọ́run kẹwàá nílẹ̀ Yorùbá, ẹ mójútọ́rọ̀ ìlú o. Ẹ mójútọ́rọ̀ ìlú. Kò sẹ́ni méjì tí ń fìyà jẹ wá, ẹ̀yin gómìnà wa lẹ̀ ń fìyà jẹ wá o. Lójú àwọn tí bá ń jẹ ń bẹ̀ nú yín wò nílé sòdodo ọ̀rọ̀, ẹ̀yin lẹ̀ ń fìyà jẹ wá o. Ẹ mójútọ́rọ̀ ọ̀rọ̀ ẹ tó jáwé sóbì o. Bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú, ẹ jẹ́ gbìyànjú yóò tún jù bẹ́ẹ̀ lọ o. Gbogbo owó tẹ̀ ń kó, ẹ̀ ń kó, ẹ̀ ń kó, ẹ̀ lè kó wọ sàárè o. Ẹ fi ilẹ̀ fọmọ. Ẹgbẹ̀rún ọmọ ọmọ tọ́lọ́ ń lù pa lọ́jọ́ kan. Ṣé ọ? Ìjà fìbẹ̀rù ọlọ́kun tá a bá ń ṣe. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, Àwọn ọ̀tá Yorùbá ò sùn o, àwa náà ò sì gbọdọ̀ sùn. Ẹ rí i pé wọ́n gbé wá lórí ìtẹ̀ Èkó lóríṣiríṣi, àwa náà ń dá padà fún wọn. Wọ́n gbé, wọ́n ṣàfẹ́ fún wa pa, wọ́n máa bọ̀ láti Ìlọrin, àwọn Ìgbò náà máa bọ̀ láti Èkó. Wọ́n kàn mú wa ní síkún, wọ́n kàn fúnra wa pa ni. Ìran wọn bá parẹ́ lórílẹ̀ èèwọ̀ ìjájọ. Bákan náà ṣe àgbàgbé pé a fẹ́ sọ ìtàn Èkó tí ó mú wa dé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ní ìpínlẹ̀ Èkó tá a fẹ́ sọ. A sì ń pè fún àtìlẹyìn ẹ̀yin èèyàn láti dá sí. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ tó pè mí lánàá àtẹ̀yìn tẹ́ ń béèrè ìbéèrè nípa ọ̀rọ̀ Èkó. Èmi ò tí ì lálàyé kankan sọ ju pé èyí tọ́rọ̀ bá kàn tí ẹ bá dá sí lọ. Torí pé ojúṣe gbogbo wa ni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, Nàìjíríà ò ní bàjẹ́. Àsìkò tí a dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò san wá sówó, yóò san wá sọ̀rọ̀, yóò san wá sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká mọ̀ yìí pé a níbòmíì tí a lè lọ. Kò síbi tó dàbí ilé ilẹ̀ yẹn o. Bẹ́ẹ̀ bá wà lájò, ẹ rántí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá wà nílé, ẹ tún ilẹ̀ Yorùbá ṣe o. Ẹ̀yin tẹ́ ń bẹ lájò, ẹ wá dá lè sẹ́lẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń bẹ̀rù, kò ní síbò ní ìhàlẹ̀ ní àwa lọ́sẹ̀ lásìkò ògùn, a mọ̀ dìbò wọ́ọ́rọ́wọ́ o. Àwa kúlẹ̀ dé bàbá lọ́nlọ́, àmọ́ tí ń lé ni. Torí náà, ojúṣe gbogbo wa ni o láti gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Ẹ jẹ́ á rántí ilé. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin gómìnà wa, òfin, ẹ má talẹ̀ láàrin ìlú fájòjì, ẹ má talẹ̀ ilẹ̀ Yorùbá fájòjì mọ́. Ẹnikẹ́ni ká líìsì ilẹ̀ fún wọn ni, ká líìsì ilẹ̀ fún wọn, ká sì máa fi klọ́ọ̀sì sí. Ìjọ́ tó bá ti ṣe wèrè ni wèrè yóò ṣe wèrè rẹ̀, ilẹ̀ bọ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin adájọ́ táwọn Yíbò ń gbowó fún àti lọ́ọ̀yà, àtúbọ̀tán yín ò ní í dá o. Tẹ́ ń fi ẹjọ́ ṣègbè lórí ọmọ Yorùbá, ẹ ní látúbọ̀tán rẹ o. Ṣé mo ti ń ṣépè? Ẹ̀yin adájọ́ àti lọ́ọ̀yà àti alágbára ìlú tẹ́ ń fi ẹjọ́ ṣègbè, irú ìtọ́sẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ondo tí wọ́n ta lé mọ̀lẹ́bí fún Yíbò tí wọ́n lọ ilé ẹjọ́ tí Yíbò ń jàre nílẹ̀ Yorùbá. Bọ́yá bàbá tẹ́ ń wókù rẹ̀ kò ní tẹ̀ ń yọ sí gómìnà Akérédolú nìsín táwọn kan yòrò lójoojúmọ́ ní pé ká ṣọ́ra. Mo sọ fún yín, èèyàn ṣerú ẹ̀ sílẹ̀ Yorùbá kọ́kọ́ mọ́ kábàámọ̀. Bọ́ ọ bá wà nípò mẹ́jọ ogún ọ̀, bọ́ ọ bá wà nípò agbára mẹ́jọ ogún ọ̀, kò sí tí eégún yẹn bágbára yín ṣe máa ń gùn yín lòsì náà máa ń gun olòṣì. Tí aráàlú bá sì pariwo tóun wọn bá fi lè dọ́dọ̀ Ọlọ́run, ó ṣòro fẹ́yìn ìjọba o. Torí náà Yorùbá lè sọ̀rọ̀ wákàtí 3, ó lè sọ̀rọ̀ wákàtí 1 nígbà wọ́n bá parí ẹ̀. Ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ yóò ṣe kí ni, yóò dòdìdì.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè gbogbo. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ lùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárán.